Nípa ọ̀rọ̀ Wasila èyí tí àwọn olóòlò tí wọ́n lu ní jìbìtì, wọ́n gba ₦400,000 lẹ́yìn ìgbà tí wọ́n humiliate ẹ̀, tí wọ́n tẹ ẹ̀tọ́ rẹ̀ lójúmọ́lẹ̀, wọ́n yẹ̀yẹ́ rẹ̀, wọ́n dọ̀tí ẹ̀ láwùjọ ní ìyẹ̀yẹ́ ìdọ̀tí tí ó ti hàn káàkiri gbogbo àgbáńlá ayé lẹ́nìí. Àwọn àfáà súnà kan wá dìde, wọ́n tó pé eléyìí ò yẹ ọmọ ènìyàn. Wasila ikú nìyí, ìrísí rẹ̀ tí gbogbo èèyàn rí. So wọ́n kú mọ̀ wípé kì í ṣẹlẹ́à, so kì í sì ṣe onísúnà, ṣùgbọ́n gbogbo ayé mọ̀ wípé Wasila ti ń jẹ́ ẹlòmíì jẹ́ ju àwa mùsùlùmí náà lọ. Yẹn ta àwọn àfáà súnà lára yá, báwo ni ẹ ṣe máa ṣe báyìí fáwọn tá a jẹ́ mùsùlùmí, tẹ́ wàá sọ wá di second citizens ní ìlú abínibí wa látara pé lẹ́yìn sẹ́sìn tiyín, wọn náà ń ṣe tiwa àdín lọ́wọ́? Lakum dinukum waliya din ní Islam preach fún wa nìyẹn. So táwa sọ pé ẹ̀sìn tiwa kó máa jẹ́ tiwa, tiyín kó máa jẹ́ tiyín, kò túmọ̀ sí pé bóyá nígbà tẹ́ bá ń ṣe ẹ̀sìn tiyín kẹ́ wá gbófin kan kalẹ̀, ká wá sọ pé á tẹríba fún òfin yín tẹ́ bá gbé kalẹ̀. Rárá o. Bẹ́ẹ̀ làwa náà, òfin tinú ẹ̀sìn tiwa náà kò kàn yín, kò kàn yín lọ́wọ́, kò kàn yín lẹ́sẹ̀ rárá. Tó bá jófin ẹ̀sìn wa, kò kàn yín rárá. Ọlọ́run ò béèrè lọ́wọ́ yín. Ẹni tó fi ẹ̀sìn wa bá kán kọ́kọ́ jẹ́ mùsùlùmí náà, kó fẹ̀sìn wo tó lè kàn. Àwọn afáwà dìde nìbàdàn àti láwọn olùbòmí náà, wọ́n dẹ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ tó dáa, tó ń gbé gbèsè ní gbèsè tó dáa pé àwọn yẹn kẹfẹ́ máa wá ṣe bí eré tíátà fún wa, tó ohun tí ò ṣẹlẹ̀, àwọn àbámọ́dá, superstition, wọ́n kẹfẹ́ máa fi dalẹ̀ rú, máa halẹ̀ máa wà tá a jẹ́ mùsùlùmí ní ìlú abínibí wa. Wọ́n dẹ̀ dìde sọ̀rọ̀ yẹn. Wọ́n ilẹ̀ alhamd wípé nígbà tí àwọn afáà súnà dìde sí ojú ọ̀rọ̀ yẹn, ó clear pé wọ́n ṣàbòsí ọmọbìnrin yẹn. Gbogbo ọ̀rọ̀ tó ń pa pé ọmọbìnrin yẹn ń ṣẹ̀jẹ̀ lára, ẹ̀jẹ̀ ń jáde lójú ara rẹ̀ yẹn ló sáré wá bá wọn. So ó padà hàn bẹ̀ wípé ó padà clear pé àwọn náà lọ fọlọ́pàá arrest ọmọ yẹn nílé. Wọ́n sì parọ́ pé ọba Olúbàdàn ló ní kí àwọn wá gbé. Gbogbo ńlá káyìí náà mọ̀ pé Olúbàdàn jẹ́ ránṣẹ́ ìṣẹ̀kíṣẹ́ bẹ́ẹ̀. Olúbàdàn amòye ni wọ́n. So wọ́n ti ṣe gómìnà lọ́yọ̀ State rí, onílùú ni wọ́n, ò ní fẹ́ kó dàrú. So wọn ò lè sọ pé kí wọ́n lọ gbé èèyàn torí pé ó ṣe fídíò. Fídíò tó dẹ̀ ṣe nìyí, ẹni kó delete, ó ti delete ẹ̀. So kí wọ́n tó wá fẹ́ fọlọ́pàá gbé sí? So for what crime wọ́n fẹ́ fọlọ́pàá gbé fún ní Nàìjíríà táwa tó fẹ́ gbé délé ẹjọ́ tó ń sọ pé bóyá crime ẹ̀ lélẹ̀? Ó pè é ní àwọn afáà ṣe, wọ́n dẹ̀ ń béèrè fún justice fún arábìnrin yẹn. Wọ́n táàrí ni pé àwọn afúnjàlábí kan láti wọ́n bẹ́ jáde, wọ́n gbẹnu sọ àwọn tó jẹ́ kèfèrí, wọ́n bẹ̀rẹ̀ sí bú àwọn ní súnà, wọ́n bá àwọn sàlàfíà kankan bákan. So ẹ bá bú sàlàfíà, gbogbo ní súnà lẹ́bú pátá. Ẹ bá bú súnà, gbogbo sàlàfíà lẹ́bú, kò yí ẹ̀yin ni. So ẹ gbé jáde, ẹ wá ń gbẹnu àwọn kèfèrí sọ̀rọ̀, ẹ wá ń bú àwọn àfáà súnà, ẹ láwọn náà dalẹ̀ Yorùbá rú. Lọ́nà wo náà gbà dalẹ̀ Yorùbá rú? Ọ̀nà wo náà gbà dalẹ̀ Yorùbá rú? Ṣé ti pé wọ́n ń jí ọmọ ọlọ́mọ gbé, wọ́n fi ń sowó ni? Àbí wọ́n ń lo àwọn èèyàn jìbìtì tó ń gbowó lọ́wọ́ wọn? Àbí kí ni ọ̀nà wọn gbà fi ń dalẹ̀ Yorùbá rú? Àbí wọ́n rí àwọn èèyàn tí wọ́n lọ dá wọn lọ́nà, wọ́n bẹ̀rẹ̀ sí lù wọ́n, kára jáde fún wọn? Àwọn apẹ̀yìn ní má dàrú tápẹ̀yìn lára katakítí yóò sáà ní ohun tó ń sápẹ́ àwọn tí wọ́n ń ṣe lélẹ̀. Tẹ̀fí wọ́n fi gbogbo orúurò yìí bẹ́ẹ̀ tẹ̀fí ń tì sí ara súnà láàyè ohun tẹ̀ ń ṣe yẹn, àbòsí lálẹ́ ń ṣe fẹsẹ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala sì dákẹ́ túbá. Lẹ́gbẹ́ tó bá ti wá ṣẹlẹ̀ bayna al-muslim wal-kafir aw bayna al-muslimina wal-kuffar, ẹ̀yin lẹ́ bẹ jáde against Islam àti mùsùlùmí. Ah, wallahi nifaqul amali lè tẹ̀ ń ṣe yẹn. Wa nakhsha an yakuna hadha al-amal nifaqul i'tiqadi. Wallahi àyà ń pa wá kó máa pé ohun tẹ̀ ń ṣe ń sẹ́yìn kó má padà di nifaqul i'tiqadi mọ́ yín lọ́wọ́ pẹ̀lú tẹ̀ ń ṣe yẹn. Torí pé ó fi hàn pé ẹ kórìíra súnà àtàwọn tí ń ṣe súnà. Ó fi hàn pé lójú yín bíi kọ́másì tí ń jẹ́ súnà mọ́ ni. So bẹ́ẹ̀ dẹ̀ ni Ànábì Ọlọ́run bá sallallahu alaihi wasallam pé as-sunnatu safinatu Nuh, afwan, Imam Ahmad bin Hanbal rahimahullahu ta'ala, àwọn sọ̀rọ̀ yìí pé as-sunnatu safinatu Nuh, man dakhalaha naja wa man tarakaha halak. Wọ́n ní ẹ̀rí súnà Ànábì bí ọkọ̀ ojú omi Ànábì Nuh ni, ẹni bá wọnú rẹ̀ yóò là, ẹni bá lóun ní sí súnà yóò parun níwájú Ọlọ́run. Ọlọ́run má sì wálẹ̀ ní parun. Hadha ma naqul, n tà ń sọ lélẹ́yìí náà ní káwọn ẹlẹ́bọ má ṣẹbọ wọn. Ó yẹ kẹ́yìn náà tiẹ̀ bí lọ ara yín ṣáájú wípé okay, now àwọn ẹlẹ́bọ yìí síran kan ni wọ́n. Ó dájú pé wọ́n yìí síran kan. Oníyẹmẹja ń bẹ, ọlọ́sùn ń bẹ, ọlọ́bàtálá ń bẹ, onísànpọ̀nà ń bẹ, oníṣàngó ń bẹ, ológun ń bẹ, ọlọ́ya ń bẹ, wọ́n pọ̀ káàkiri bẹ́ẹ̀ ni. Àwọn yòókù yẹn jẹ́ òun náà ń sọdún wọn. Wọ́n ní confrontation pẹ̀lú àwọn tó jẹ́ mùsùlùmí. Ẹ lè gbẹ́, ẹ lè gbọ́, ẹ lè rí, torí pé wọn ò disturb anybody, kó má ṣe tiẹ̀. Lakum dinukum waliya din. Òfin ẹ̀sìn wọn òfin mú wa. Báwo láti má ṣe tiwọn, láti má ṣe tiwọn? But àwọn tí ń fòfin ẹ̀sìn wọn mú wa là ń sọ pé lábẹ́ òfin Nàìjíríà tá a wà.
Kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Gbogbo amòfin ló sì mọ̀ ń tà ń sọ yìí. Ẹ̀yin náà láwọn amòfin, ẹ láwọn ọmọ tó kẹ́kọ̀ọ́ wọn sì lọ, ẹ bíèrè lọ́wọ́ wọn. Ẹ sì wọ́n ń jáde tẹ́ wọ́n ń sọ̀rọ̀ bí aláìmọ̀kan báyìí. Wọ́n aláìmọ̀kan gbogbo àwọn ọ̀rẹ́ ń sọ yẹn dẹ̀ ń júwe position yín pẹ̀lú Islam. Ọlọ́run la tattakhidhu aduwwi wa aduwwakum awliya'a tulquna ilayhim bil mawaddah wa qad kafaru bima ja'akum minal haqq. Àá, ọlọ́run yẹn ò clear, kò yé yín tó. Tó bá yẹ pé ẹ wá mú àwọn onísúnnà lọ́tà, ẹ wá ẹ ń pọ̀n lẹ́yìn àwọn kèfèrí, ẹ ń sọ̀rọ̀ gbé wọn lórí nǹkan ṣe, lórí àìdá tí wọ́n ṣe. Wọ́n gba ransom lọ́wọ́ Wasila bíi bandits, wọ́n gba ransom lọ́wọ́ rẹ̀. So lẹ́yìn ìgbà tí wọ́n ti kó sí wàhálà, wọ́n ti yẹ̀yẹ́ rẹ̀ ní gbangba, wọ́n farí fún ọmọbìnrin. Wọ́n yẹ pé ìfarí yìí, tí ì bá ṣe pé bóyá àrùn àbí àìsàn kan bá kọlu ọmọbìnrin nínú Islam, àyè fárí fóbìnrin. Èèwọ̀ nínú ẹ̀sìn wa ká fárí fóbìnrin. Tó bá yẹ pé kankan bá kọlu ọmọbìnrin lórí rẹ̀, ọjà àrùn fún àbọ̀já àìsàn ọpọlọ pé wọ́n tó lè tọ́jú rẹ̀, ẹ̀dí wọ́n mú un ikú mẹ́ wọ́n ìlà fọlà, wọ́n fárí rẹ̀ gbangba. So ọmọ táwọn sọ yìí kì í lo hijab rárá. Ìgbà wọn fárí fún lóde pé ó kìjáàbù tó kìbọrùn kékeré, tó kìbọrùn tó kìbọrùn. Wọ́n pé tá a bá fẹ́ sin ọmọ yìí, ara yín láà sin sí, a lè sin mọ́ àwọn ilé àsúnà, ara yín ni ó wà. Bó ṣe wá jára yín yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ kọ́kọ́ dìde, kẹ́ kọ́kọ́ defend ọmọbìnrin right ẹ̀yin kẹ́ kọ́kọ́ béèrè rẹ̀ fún, torí para yín ni. Torí pé tọ́lọ̀ bá gbọ́ wàrà sókò lọ́la bẹ́ẹ̀ ni bó ṣe wá ni. Àwọn ẹ̀yin lẹ́ẹ̀ máa pè sí mòlúdù, lẹ́ẹ̀ máa pè wọ́n sí wàlímọ̀, ẹ̀ máa pè àwọn alájà kìíní kan, àwọn alájà wásílà, ẹ̀ káàbọ̀ kìíní kankan kan. Ẹ̀ ní béèrè bó kírun bí òkírun tó dàbọ̀ ya gèlè wá báyìí, kọ́sà ti kó wá ni. So ẹ wá sọ ẹ̀sìn díẹ̀ sí àwọn Nasara, èyí tí àfa kan náà ti sọ pé la aiba fi Yorùbá siwa anna dinahum kadini Nasara la kadini Muhammadin sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ti sẹ̀sìn dání yẹn. Àwọn tẹ̀ ń gbó lọ́wọ́ ẹ fẹ́ mọ̀ bọ́ kírun bọ́ kírun, kò sí dọ́kàn yín pẹ̀lẹ́ sí wọn, wọ́n sá ti máa mú wá. Bírú rẹ̀ yín náà bá lu yọ lọ́la, ẹ gbowó lọ́wọ́ rẹ̀, ẹ̀yin là kọ́kọ́ tí ọkọ̀ benefit lára rẹ̀. Wọ́n wá nírú problem yìí. Àwọn afásúná wá dìde pé abúsílẹ̀ sí fọmọbìnrin yìí tí ó bá léèyàn sí ọ̀lọ́lọ́run ni, tí ó bá léèyàn sí ọ̀láwọn tó jẹ́ mùsùlùmí ni, báwo láti sọ pé a wà nílẹ̀ Yorùbá? Àá, sáà wá lólórí kankan tó rí rẹ̀ pé ni, sáà lólórí kankan tó mọ ohun tí ń ṣe, tó mẹ́sàn-án Ọlọ́run ọba yìí ni, tó mọ̀ pé ọmọ yóò tó ń fi ìyà jẹ ìyá yẹn gbọ́dọ̀ jẹ́ lọ bẹ́ẹ̀. Wọ́n máa ń mu wàsílá lọ́kàn lé níta lámọ̀ tí ó kàn lọ́la. Ẹ̀yin ló yẹ kẹ́kọ́ jáde nítorí rẹ̀, torí pé ó yẹ kẹ́ kọ́kọ́ sí ọmọ yẹn pé ara yín ni, káwa tó wò pé mùsùlùmí ni. I'm very sure tó bá yẹ pé bóyá ohun tó ṣẹlẹ̀ yẹn lẹ́yà kan ló ṣẹlẹ̀ sí Ìbàdàn bá ti gbiná ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Bá yẹ pé ẹlẹ́yà kan ló ṣẹlẹ̀ sí Ìbàdàn, ó ti gbiná, kì í ṣe tọ̀rọ̀ ẹnu. Báwọn náà mọ̀ kò jẹ́ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ à. So kọ́ lọ́wọ́n bá kó ṣàánú wa. So èyí tẹ̀ ń ṣe yín ò dá o. Ìwọ kan wá jáde, wá ń sọ wípé nínú Islam ẹ̀yin náà ní ohun tó jẹ́ ìtanràn, ìtanràn ni wọ́n gbà lọ́wọ́ Wàsílà yẹn. Ẹ dákun, ìtanràn ta nínú Islam? Àfa onídàájọ́ Mufti online. So ẹ dákun, ẹni tí Ọlọ́run bá ní kó ṣe kàfàrà nínú ẹ̀sìn, mùsùlùmí ní àbí kèfèrí? Kàfàrà rẹ̀ sọ́wọ́ kèfèrí ní ti gbà bọ́ mùsùlùmí. Mùsùlùmí tó búra pẹ̀lú èké, wọ́n ní kó san kàfàrà rẹ̀. Ẹ dákun, kí ó sì kan kèfèrí lọ́wọ́, kó sì kàn án lẹ́sẹ̀. Wàsílà yìí mùsùlùmí lòun, èyí sára wọn tó bá para wọn ni kò kàn wá. Àwọn tó kàn ní àwọn tó bá jẹ́ human rights, wọ́n lè dìde fún pé rárá, ọmọ ènìyàn a gbọ́dọ̀ wó lójú. But bí agbó tó fi kàn wá ni pé ẹ̀sìn ló fi kàn wá. Orúkọ rẹ̀ tí ń jẹ́ Wàsílà, mùsùlùmí ni. Agbó tó fi kàn wá nìyẹn. Àbùkù tó bá yí lára àwa ló yí, àbùkù tó bá yí àwa ìsìláàmù ló yí lára. Lẹ́yìn ọba mọ bẹ́ẹ̀, ojú táwa fi wò ni. Ẹ̀yin lẹ́sìn jẹun ẹ̀sìn ọ̀hún. Gbogbo àwọn ìyá yìí lẹ́ ń pè sásà látúnyín, gbogbo wọn lẹ́ ń gbó lọ́wọ́ wọn, wọ́n ń dáwó fún yín sẹ́ndẹ̀ sẹ́ndẹ̀. So gbogbo wọn lẹ́ ń gbó lọ́wọ́ wọn bí mo lódò yín, tẹ́pẹ̀ wọn síbẹ̀, tẹ́pẹ̀ wọn sórí àgàdá máa gbó lọ́wọ́. Tí ń gbọ́n bá ní problem kọ̀yẹ́kẹ́ dó tiwọn. Ilẹ̀ tí wọ́n á dìde, tí wọ́n ń tò lẹ́yìn àwọn kèfèrí against àwọn tó fẹ́ ṣàánú ọmọbìnrin yìí, against àwọn tó fẹ́ rescue ẹ̀, kóńbi kan máa dẹ́rù bá, kóńbi kan padà sọ́ di kèfèrí. Wọ́n pé lọ́dọọdún yóò máa wá sí kankan, máa wá jẹ́jẹ́ kan fáwọn lọ́dọọdún. Kí ni kèfèrí ó lè ṣe? Ẹ̀yin náà sì mọ̀ bẹ́ẹ̀. Kọ̀ wá sígbà kan sígbà ó jẹgbà tọrọ ṣẹlẹ̀ pẹ̀lú àwọn mùsùlùmí àti kèfèrí, èèyàn kèfèrí lẹ́tọ̀sí. Ẹ lè challenge àwọn kèfèrí, ẹ lè gbéná ojú wọn pé ẹ̀kọ́ ga yín ni wọ́n ṣe, ọ̀gá yín òun náà ni wọ́n ṣe. Táwọn ní wọ́n máa sọ ni gbogbo àwọn oògùn tẹ́ ń ṣe káàkiri, táwọn sún náà ń pariwo fún yín pé tó gbogbo àwọn oògùn tẹ́ ń ṣe yọ sọ yín di kèfèrí. Tẹ́yìn náà ń wọ owó èèyàn káàkiri, tẹ́ ń wórí èèyàn káàkiri, tẹ́ ń jó orí èèyàn, tẹ́ fi ń fọkọ̀ mu, tẹ́ ń jó odidi ènìyàn, tẹ́ fi ń fọkọ̀ mu. Ẹ̀ ń pé èsì onírásùn méje yẹn náà ni wọ́n ń lò lọ́wọ́. Ẹni ìsánú kámìl òun lò báyìí tó ìsánú kámìl ó fi fọkọ̀ mu. La hawla wala quwwata illa billah. Ẹ dákun, báwo lọ́rọ̀ ṣe wá dílẹ̀ táwọn èèyàn ní gbé lẹ́yìn àwọn kèfèrí? Iṣẹ́ wo ní bẹ lọ́wọ́ tí wọ́n yìí náà ti bá iṣẹ́ kúfúrú?
Iṣẹ́ òní bẹ lọ́wọ́ ẹ̀? Àwọn bàbá wa àná tẹ̀sí máa dárúkọ, àwọn bàbá wa ní òun ṣe ń tẹ̀yìn ṣe yẹn o. Gbogbo tẹ̀yìn ṣe yẹn pátá, àwọn bàbá wa ní òun ṣe o. Àwọn bàbá wa ní òun ta mọ̀ wọ́n mọ̀ ní pé wọ́n máa jókòó, máa ka Kùránì, wọ́n sì máa ka Dàláìlù. Wọ́n máa ka Kùránì, wọ́n sì máa ka Dàláìlù. Dàláìlù sì níyì, wọ́n làwọn sì sàlátù fún Nàbì ní sallallahu alaihi wasallam, wọ́n sì máa ka Kùránì dáadáa. Iṣẹ́ wọn méjì tó máa ṣe nìyí. Kódà táwọn yẹn bá lọ bá wọn, àwọn ní bùkátà, wọn ni máa lọ, Ọlọ́run gbàdúrà, Ọlọ́run ó sì gbọ́ lóòótọ́. Àwọn abárẹpẹtẹ nínú àwọn àfáà nínú ìlú wa ń bi ta wà ń bẹ̀ láwọn ìlú bòmíì náà, tọ́gbọ́n táwọn yẹn bá lọ, wọn nìkan máa lọ, Ọlọ́run gbàdúrà yín. Àwọn èèyàn padà wá dúpẹ́ ni. Ẹ̀yin ní táwọn yẹn bá wá bá yín, àfikẹ́ bu ẹbu fún wọn. Àfáà kan lọrin, Ọlọ́run bá sàlékún dáadáa àfáà náà, àfáà Kasandobo. Tó àfáà yẹn sọ náà rẹ̀, ó ní pé ẹ̀yin àfáà sí ayọ̀ lóògùn lẹ́ni, sí oògùn ní oògùn ni wọ́n fi rán nẹ́bí sáwà ni? Tó lóògùn ni wá ni bá àfáà ni wá. Àwọn bàbá àtà ní èso oògùn lẹ́yìn ń ṣe káàkiri, àwọn bàbá àtà ní èso oògùn, àṣírí Kùránì làwọn máa sà. Àṣírí Kùránì ni bí wọ́n pé máa lọ kasúrà báyìí, máa lọ káyà báyìí. Bí kèfèrí bá gbógun sí wọn, ọláyà tí wọ́n múnú Kùránì tí wọ́n máa kà. Àwọn èyí sóògùn káàkiri, ẹ̀yìn sóògùn yìí, ìmáa sóògùn káàkiri, ẹ̀ ń sóògùn káàkiri lẹ́sẹ̀ dẹ́gbẹ́ àtàwọn aláwo tẹ́ntẹ́n tó lẹ́yìn wọn. Ẹ wá ń takò súnà ní gbangba, ẹ̀ ń takò àwọn alùsúnà ní gbangba lórí kíni wá ni? Ẹsẹ̀ wo làwọn alùsúnà sẹ̀? Kílẹ̀ bí wọn? Bá ṣe ànábì jẹ́ ẹsẹ̀ àwọn bàbá tàná, àwọn bàbá tàná. Kódà despite the fact pé àwọn bàbá yẹn orí Sòfíà ni wọ́n wà, àwọn òṣè súfì tí wọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Wọn dá Yorùbá yìí, wọn fi yẹn jógùn, wọn gé ọwọ́ lọ́wọ́ kan máa fi sògùn káàkiri, wọn ò ṣe gbogbo rádàrá tẹ̀ ń ṣe. Àwọn bàbá tàní ó jókòó, àṣẹrẹ àwọn bàbá tó tún sẹ́kùn lórí ẹ̀ náà dùn níyìí, ẹgbẹ́ lórí ẹ̀ náà wọ́n tún sẹ́kùn sí ẹgbẹ́ bá wọn, wọ́n máa sa Kùránì, wọ́n máa sàdàlá ìlú ni, wọ́n máa sa Kùránì, wọ́n máa sàdàlá ìlú ni. Àdúrà ni. Tẹ́ bá lọ bá àwọn àfáà mi láwọn àfáà gíta ń sọ tí wọ́n tún kùn láyé, tẹ́ bá lọ bá wọn, àkẹ́ bá yín sẹ́lẹ̀, máa lọ sàdúrà báyìí, máa lọ wí gbólóhùn báyìí, máa lọ wí la hawla wala quwwata illa billah, máa lọ ka súrà báyìí. Al-Kùránì ni wọ́n júwe àwọn èèyàn sí kan máa lọ sà, kan máa lọ sí. Wọn bàbá tàná wà lórí ẹnìyẹn. Làwọn ẹlẹ́bọ sí ń bẹ̀rù wọn lánàá, làwọn ẹlẹ́bọ sí wọn sí wọn fi sin kankan. Ẹ̀yin lẹ lọ kó sábẹ́ àwọn ẹlẹ́bọ, làwọn ẹlẹ́bọ sí ráwọn àfáàfin lè ní. Ẹ̀yin lẹ dalẹ̀ Yorùbá rúkè sáwà, ẹ̀yin lẹ balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin lẹ jẹ́ kí àwọn ọ̀tá Ọlọ́run, ẹ̀yin lẹ gbéra yín lé wọn lọ́wọ́. Wọ́n sì sọ pé àwọn àfọ̀ jẹ́ kankan. Ẹ̀yin ni àwọn ẹ̀sìn máa wí bẹ́ẹ̀ náà ń bẹ́nu ní táwọn jọ wà ní ẹgbẹ́ àwọ ẹ̀pọ̀ mọ̀lẹ́yìn àwọn lẹ́sẹ̀ nílé jí àwọn míì máa sọ bẹ́ẹ̀ láàrin wọn. Ẹ̀yin lẹ báyé jẹ́, bẹ́ẹ̀ ṣe báyé jẹ́ náà, àlùkìyámọ̀ ẹ ti bàjẹ́ pẹ̀lú rẹ̀. Tẹ́ bá túbá lórí rẹ̀, ẹ túbá lórí gbogbo rẹ̀ tẹ́ ń ṣe yìí. Ẹ wá ń fi àtàrí, ẹ fi mátà rẹ̀ fòjó wí òjó. Ọ̀kan náà wọ́n sọ pé ẹ wọ́n pa Deborah, òun gbé fún rẹ̀ lọ́wọ́ gbé wá, wọ́n wá ya fọ́tò Deborah àti Wàsílẹ̀ wá gbé síra wọn lẹ́gbẹ̀ẹ́. Wọ́n á fi ń condemn àwọn súnà lórí rẹ̀. Sẹ́mọ̀ yìí pé Deborah tó wọ́n pa ní nọ́ọ̀tì, àwọn ní Sufi lọ́pa ni? Àwọn súnà tó wọ́n pa Sufi ni wọ́n. Ẹ lọ béèrè, lọ wádìí dáadáa. Àwọn súnà tó wọ́n pa Sufi ni wọ́n. Àwọn èèyàn yìí náà sásì ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, níjọ́ wọn pa Àríra tó kúrò ní north tó wá sí east. Àríra yìí wọ́kọ rẹ̀ wá, ó kó ọmọ mẹ́rin lọ́wọ́, oyún bẹ́ńkùn rẹ̀, àtòun àtòyún inú rẹ̀ àtàwọn mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n dẹ̀ waste gbogbo wọn. Àwọn àfáà tó bẹ́ jáde lórí ọ̀rọ̀ àwọn kèfèrí, tó ń defend àwọn kèfèrí, kò sí kankan ní wọn tó ní fídíò lórí rẹ̀ tó wá defend arábìnrin tí wọ́n pa ní ìfọ̀nàfọ̀n sùn. Ẹ dákun, kí làwọn àfáà yìí ń jà fún náà? Kí làwọn àfáà yìí, kí ni wọ́n wá kí náà? Wọ́n fẹ́ defend ẹ̀sìn Ọlọ́run bá ní àfẹ́, wọ́n fẹ́ máa takẹ̀sìn Ọlọ́run pẹ̀lú tí wọ́n ń ṣe. Ó dájú pé àwọn eléyìí ń takẹ̀sìn Ọlọ́run bá ní wọ́n defend ẹ̀sìn Ọlọ́run bá. Níjọ́ wọn pa Àríra, ṣé bí Deborah ìbóhun nìkan ni? Níjọ́ wọn pa Àríra àtòun àtọmọ márùn, ọmọ mẹ́rin àtọyún inú rẹ̀, níjọ́ wọn pa kẹ́kẹ́ pa má ti òròyìn lẹ́nu, ẹ̀rí nǹkan kan sọ lórí rẹ̀. Torí ẹkú láwọn yíbo tẹ́ ń ṣe jálàbí náà tẹ́ ń gbó lọ wọn. So látara àdí yẹn, kí ni gbogbo eléyẹn tẹ́ ń ṣe? Níjọ́ wọn tí àwọn kan sì dá àwọn tó ń lọ sí mọ̀lúdù bàbá Bauchi, Tahir Bauchi, wọ́n dá wọn lọ́nà tó kúrò, àwọn eléyẹn kúrò láti Kogi State, wọ́n lọ síbi mọ̀lúdù yẹn ní Bauchi. Wọ́n ń sẹ́rí padà bọ̀, wọ́n dá wọn lọ́nà ní Jos, wọ́n sì pa gbogbo wọn, wọ́n dáná sun bọ́sì sí wọn. Àwọn àfáà yìí tí wọ́n bẹ́ jáde tí wọ́n ń support àwọn kèfèrí, wọ́n lọ́rọ̀ lórí àwọn tá à ń sọ yìí o. Àwọn àfáà súnà náà ló sọ̀rọ̀ lórí rẹ̀ o. Àwọn àfáà súnà náà ló sọ̀rọ̀ lórí nǹkan yẹn. So nígbàkún, kí làwọn kí ni táwọn ènìyàn, kí ni wọ́n wá káàkiri gan-an? Sọ pé gbogbo ibi tí súnà bá ti wà, táwọn alùsúnà bá ti wà, dídú rẹ̀ ni wọ́n sá dúró sí. Báyọ̀ wọ́n dúró lórí òdodo, dídú rẹ̀ wọ́n dúró sí. Kí ló fa gbogbo ilé? Sẹ́sìn náà làwọn ń ṣe àbẹ́sìn? Sẹ́sìn lélẹ́yìí àbẹ́sìn? Ẹ̀sìn lélẹ́yìí. Tó kọ́ lọ́wọ́ bá subhanahu wa ta'ala kó ṣàánú wa. Tó a rí mọ̀ pé àbòsí ńlá náà ṣe fọmọbìnrin yẹn pẹ̀lú pé wọ́n omi lè tẹ̀ ní gbangba, wọ́n fa orí rẹ̀ kodoro, wọ́n da ẹ̀jẹ̀ ẹran sí lórí. Ọmọ mùsùlùmí, wọ́n ṣe ritual fún, inú yẹn bàjẹ́, wọ́n ṣe ritual fún ọmọ mùsùlùmí. Ẹ wá ń pé ó ya fọ́tò olóòlù. Tó bá ya fọ́tò olóòlù ńkọ́? Òfin wo ló ní kí ẹ má ya fọ́tò olóòlù lófin Nàìjíríà? Tó bá ti wá ya fọ́tò olóòlù nìyẹn, ohun tó kún á kún ni pé kí wọ́n pa. Bó ti ya fọ́tò olóòlù yẹn, kí wọ́n pa á lókun àlè. Ń bọ̀ ya fọ́tò olóòlù, kí ló tí wọn ò gbé lọ sí court?
Wọ́n lọ gbàdájọ́ mbẹ́, wọ́n kọ ya fọ́tò olóòlù. So ọmọ ìwà ló wọn ya fọ́tò olóòlù, bóyá gan the worst náà nìkan gbé lọ sí court, tó bá sì pé wọ́n bá ní wọ́n fẹ́ gbà mẹ́. Ẹ̀yin lẹ́ni àìwò ni olóòlù, ó sì ya fọ́tò rẹ̀, so ó gbé sí orí TikTok. Ṣé bí àwọn èèyàn máa kú tó bá ti wọ́n bá ti wo ni? So ẹgbẹ́ fi lè sọ pé ẹ̀hẹ́n, nígbà táwí fún yín kọ́, àbí táwọn yẹn bá ti ẹ̀ wò ká pé ọmọbìnrin yẹn bá léèyàn bíi 2,000 followers, táwọn 2,000 yẹn wá wò, àbí 1,000 ló wò láàrin wọn, tí ogun wa bẹ̀rẹ̀ sí sẹ̀jẹ̀, wọ́n sẹ̀jẹ̀ létí, wọ́n sẹ̀jẹ̀ nídìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wí bí ọ̀rọ̀ tẹ fá kalẹ̀, tí gbogbo yẹn wá bẹ̀rẹ̀ sí rọ́wádọ̀ yín, tẹ́ ń gba 500, 400,000 tẹ́ ń gbà lọ wọn, ṣé àwọn fẹ́ dolówó ni? Ṣùgbọ́n ó yẹ yín náà pé irọ́ ni gbogbo àwọn nǹkan yẹn, irọ́ ni, irọ́ ni. Àtàwọn olóró ni o, àtàwọn àìwò tòru ni o, àtàwọn alágẹmọ ni o, àtàwọn oníyẹmọjá ni o, àtàwọn oní, irọ́ ni gbogbo ẹ̀, àbámọ́dá lásán ni. So superstition lásán ni. Wọ́n rò pé yóò rí bẹ́ẹ̀ ni. Àti pé nígbà tí súnà ti dé, táwọn yẹn ti ń ka kùrùsí yìí, tó ti ń ka Al-Qur'an Karim, ó ti lé gbogbo àwọn àlùjànnú wọn wọgbó, gbogbo àwọn àlùjànnú ti sá lọ. So gbogbo àwọn àlùjànnú máa ṣẹ́kíṣẹ́ ti sá lọ. Gbogbo yẹn bá ti dúró tọ́lọ́wọ́n bá ti ń ka àwọn súwárù tánàbí Ọlọ́run bá fi lé wa lọ́wọ́, tó kò sí nǹkan tí wọ́n ṣe fún. So lẹ́yìn kan kó kú mọ̀ kan kádà kan láwọn olùpa, kò jù bẹ́ẹ̀ lọ. Agbára wọn ṣàìtọ́n ti mẹ́lọ́ wọn ti dọ̀lẹ́. Inna kaida ṣàìtọ́ni kana da'ifa, Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ọlọ́run ó sì dúró ti mùmíní. Ọlọ́run bá kó ṣàánú wa. Ẹ dákun yẹn àfáà yìí, ìkìlọ̀ lè jẹ́ fún yín o. Ẹ sọ́ra ẹ tẹ́ ń ṣe yóò dá o. So in fact, èèyàn ń pààrà lórí yín kó má di pé bóyá ohun tẹ́tẹ̀ ń ṣe yóò di nifaqul i'tiqadi. So nifaqul amali sì lọ́wọ́ báyìí. So gbọ́n tẹ́ bá tún kọ́ntínú lórí ẹ̀, máa túmọ̀ sí pé adẹ́kùn kankan bẹ́nu ẹ̀mí yín lẹ́yìn náà nífẹ̀ẹ́ sí òòṣà tí wọ́n ń ṣe yẹn. Ó túmọ̀ sí pé bóyá Ọlọ́run má jẹ́ ká rí káwá ní ẹlẹ́yà kan wá jáde, ó wá rí ẹni yẹn, bóyá wá kú ni àbí wọ́n lu ẹni, wọ́n lu ẹlẹ́yà yẹn pa, ẹ̀yìn yóò wà nínú pé ẹ̀hẹ́n, Ọlọ́run mú wọn, ẹ wà ní ẹ̀jẹ̀ máa ṣe bẹ́ẹ̀. La hawla wala quwwata illa billah. Ọlọ́run ṣàánú yín, yóò ṣàánú wa ní lápapọ̀. Tó a sọ eléyìí láti fi tàbùkù yín, bọ̀dá ń sọ láti pín sákèsí ni. Ẹ̀tú bá lórí àwọn nǹkan tẹ́ ń ṣe yìí kò dáa. Ẹ̀yin lẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin lẹ́ ń káyàn mọ́lọ́, ẹ̀yin lẹ́ ń pààyàn tẹ́ fi ń so, ẹ̀yin lẹ́ ń kún yẹn ta. Àmọ́ ní Ìlọrin ara yín ni, ọmọ yín ni, ẹ̀yin lẹ́ ń kún yẹn ta. Tó afáṣọ náà lẹ kámọ́ gbogbo àwọn nǹkan báyẹn, ẹ̀yin lẹ́ ń bàlújẹ́, ẹ̀yin lẹ́ ń darapọ̀ láwọn kèfèrí, lẹ́sìn sí gbogbo àwọn nǹkan yẹn. Níbo lẹ ti rí gbogbo àwọn nǹkan yẹn náà Al-Qur'an? Níbo lẹ ti rí inú súnà? Ṣùgbọ́n ìdarapọ̀ yín pẹ̀lú àwọn ẹlẹ́bọ ló mú yín máa sa àwọn nǹkan yẹn. A sì ń kìlọ̀ fún yín, ẹ má bàa dara wọn. Ọlọ́run ó jẹ gbọ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.